Ọmọ kan ṣoṣo tí Mọ́remí Àjàsorò bí ńgbà náà, Ẹ̀là Olúorógbó là ń pè ó, ó bí fún ọba Arẹsẹ́. Ọmọ yìí, òun ni wọ́n fi ṣètùtù sí odò ẹ̀sìn mìíràn fún ìgbàlà àti ìfọ̀kànbalẹ̀ ìlú Ilé-Ifẹ̀ àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ bá délùú Ìgbò lẹ́nìí, wọ́n á ní traitor. Kí ni ìtumọ̀ traitor? Ọ̀dàlẹ̀. Torí pé ó fẹ́ ọba wọn ńgbà náà, ó dẹ̀ gbọ́ àṣírí látẹnu ẹ̀, ó padà wàá sọ àṣírí yẹn, wá sọ fún Ilé-Ifẹ̀. Ìran Mọ́remí Àjàsorò ló jẹ Ọdẹ́yẹkùn gbogbo àgbáláyé. Tọ́dẹ bá wà, ibi tí wọ́n bá sọ pé wọ́n ti ń jẹ Ọdẹ́yẹkùn, ẹni kò ń tàn jáde wá. Gbogbo ẹni tó bá ti jẹ́ ọmọ Yorùbá, orí irun ẹ̀ rí àìpé bàbá ńlá wọn òní wọ́n ń tàpá sí. Tí wọ́n bá ti ń tàpá sí Ifẹ̀ tàbí tí wọ́n ń tàpá sí bàbá wa òní, orí irun gbogbo ẹni tó bá ti ń sọ Yorùbá lẹ́nu. Ṣé ńgbà táwọn Cuba tán respect Ifẹ̀, tí àwọn Ghana tán respect Ifẹ̀ pé Ifẹ̀ làwọn ti lọ, tí àwọn Brazil tán sọ pé Ifẹ̀ làwọn ti lọ, tí gbogbo ní wọ́n ń wí tẹ́lẹ̀yìn ń wí kárí bi tí àwọn North American tán sọ pé àwọn Yorùbá náà tẹ́bẹ̀ dò. So ńbo wá ní ìwọ tó wá jẹ́ pé àárín Nàìjíríà ń bí ló wà ló ti ń sapá bí tán? Ọba Yorùbá lolúwo tó lóun àròlé Olódùmarè, tó lóun ìsọba olóòṣà, tó lóun aláṣẹ lórí òòṣà, àbí olóun aláṣẹ lórí òòṣà. Ṣùgbọ́n agboolé kejì síbi tá a wà yìí, kò tó pọnà méjì síbi tá a wà yìí o. Lúwo Gbàgídà tó jẹ́ bàbá ńlá tó kọ́kọ́ jẹ Olúwo Òwò, agboolé ibi tó ti lọ, Olúwo ti wá bẹ̀ rí o, bí ẹ̀ẹ̀mejì ló ti wá o. Wọ́n máa ń sọdún kan, wọ́n máa ń sọdún Olúwo, ó gbọ́dọ̀ wá bẹ̀. Odidi àgbò làwọn ilé yẹn ní wọ́n máa pa fún tó máa tẹ́ ìjẹ́ ẹ̀ kọjá o. Ẹnìkan ìgbéjà ìwọ̀, ìwọ̀ ló máa ń gbèjà rẹ̀. Ẹ̀jẹ̀ kẹ́ni tó ń jẹ́ ìwọ̀ máa jẹ́. Nínú gbogbo 50 Ọ̀ọ̀ni tó jẹ́ ń fẹ̀, Lúwo Gbàgídà nìkan lóbìnrin. Ó sì ní tàtọ́rọ́ ọmọ tóbìnrin ò fi jẹ Ọ̀ọ̀ni mọ́. Orí ẹ̀ náà sì ni ní ò ti sí Ọ̀ọ̀ni tó jóbìnrin mọ́.
Jóbìnrin mọ́.
Mọ́remí Àjàsorò abiyamọ. Mọ́remí Àjàsorò abiyamọ.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń gbogbo ọmọ káàárọ̀ òòjíbí. Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú àmẹ́tíbà, ẹ sì kú àmẹ́júbà mi. Ilé Ifẹ̀ la wà lónìí níkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo èdè pọnmi èdè múmi èdè wọṣọ èdè gẹ́fìlà èdè gẹ́ngẹ́jẹdé elédè yóò dẹ́dẹ́dẹ́ lédè tí fewì yọ̀tọ̀ mi, tó sì jẹ́ pé mi náà kọ́, Ọlọ́run ni. Ibi a wà lónìí, ibi tẹ́ ẹ ti máa ń gbọ́ nípa ẹ̀ lọ́jọ́ pípẹ́ ni, ṣùgbọ́n lákọ̀tun ẹ gbọ́ àwọn nǹkan tó ṣàrà ọ̀tọ̀ tó ṣeé ṣe kẹ́ ẹ má tí ì gbọ́ rí nípa Mọ́remí Àjàsorò. Òkodoro ọ̀rọ̀ ń bọ̀ o, ẹ farabalẹ̀ láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá o.
Ẹ kú àbọ̀, olóòtú.
Kábíyèsí sá o.
Ṣe dáadáa lẹ́wà?
Àlàáfíà ni.
Ẹ̀pẹ̀lẹ́, ẹ kú àbọ̀.
Ṣeun.
Ẹ̀pẹ̀lẹ́.
Yóò wù mí kẹ́ ẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń wò wá káàkiri àgbáyé.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé tí wọ́n ń wò mí lórí ìkànnì. Mo kí ẹ kú dédé àsìkò yìí o. Àjíǹde ara a máa jẹ́ fún gbogbo wa o. Wàhálà ìdààmú kò ní dé bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan nù wa. Ọkàn wa balẹ̀, a máa lọ rí, a máa bọ̀ rí o. Gbogbo ibikíbi tẹ́nì kọ̀ọ̀kan wa bọ̀, atẹ́gùn àlàáfíà ire yóò máa fẹ́ kan ẹnì kọ̀ọ̀kan wa lára o. Ẹ ṣé.
Ẹ ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Ọba Ìṣòro Sunday Gbémilékè Òbísànyà, tí mo jẹ́ Ọwọ́ Ayékéré of Ifẹ̀, Ọwọ́ Ayékéré tilẹ̀ Ifẹ̀, lábẹ́ àsíá àṣẹ àti agbára bàbá wa Gbìngbìnìgbìngbìn bí àti àkùn kú aláṣẹ kejì òrìṣà. Ọ̀lẹ́wà lówó. Kẹ́mi bàbá ó gùn fún wa o, kí bàbá ó pẹ́ lórópo, kí nǹkan mọ̀ ṣe bàbá o, kó máa lọ láyọ̀, kó máa bọ̀ láyọ̀, kí gbá lé máa lé, káwo lé máa lé o, kó polé kó tìrìkì mọ́lẹ̀, àbóyún lé kó máa bí wẹ́rẹ́, àgàn àrìbí kó máa tọwọ́ àlàbòsùn, lílọ bíbọ̀ bàbá kó má bọ̀ máa ráyé nú o. Gbogbo ọ̀tá lé ní, ọ̀tá òde ní, amọ́niṣe ní, afàìmọ́niṣe ní, gbogbo aṣeni tí bá ní dárò ayé ló yẹ̀yìn olóko èkó èṣù báyìí ló rẹ̀yìn ẹni rí. Bàbá ni kó rẹ̀yìn gbogbo ẹni tó bá ti ń dìde ogun mọ́. Ọ̀tá lè yá, ọ̀tá láàárín ilé bàbá, ọ̀tá láàárín ẹbí, láàárín ọgbà, ọ̀tá láàárín lọ́balọ́ba, láàárín ìjọba, gbogbo ibikíbi tí wọ́n bá ti ń gbógun ti bàbá yìí, òní kó rẹ́yìn gbogbo àwọn tó ń gbógun tì. Bẹ́ẹ̀ ni kẹ́yìn tó láyé kẹ́sì bá mi láṣẹ sí o.
Orí bẹ́ẹ̀ kẹjẹ́ kó ṣe bẹ́ẹ̀ o.
Kábíyèsí o, kẹ́pẹ́ o. Tó ibi a wà lónìí, kí ni wọ́n ń pè bàbá?
Ibi tí a wà yìí là ń pè ní ilé Mọ́remí Àjàsorò.
Mọ́remí Àjàsorò yìí, Wọ́n máa ń kọ orin fún un lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ni.
Mọ́remí gan, kí ni ìtumọ̀ orúkọ yẹn? Ṣórúkọ Yorùbá ni?
Ẹ ṣe. Kò sí bí a ṣe fẹ́ bí ọmọ tí orúkọ ẹ̀ ò ní nítumọ̀. Tá a bá sọ pé Mọ́remí, Ọmọ́rèmí ni tá a bá ní ká pè papọ̀, ṣùgbọ́n tá a bá ní ká tó fi jẹ́ Mọ́remí ni pé Ọmọwùmí Adéwálé Ọláyíwọlá. Ṣe mọ̀ pé tá a bá fẹ́ pe Ọláyíwọlá, a sọ pé Láyíwọlá. Kárí ọkàn rẹ̀ abalẹ̀ o, ọkàn ò ní ṣe inú àdùn àríwó ṣe ń fẹ́. So, tá a bá sọ pé Ọláyíwọlá, Ọláyíwọlá yẹn ni pé Láyíwọlá lẹ́gbẹ̀ẹ́ kan, ìtumọ̀ Mọ́remí, Mọ́remí nìyẹn. Àjàsorò tó wá wà lẹ́yìn ẹ̀, a sọ pé Ìgè Àdùbí, àní Àjàyí Ògìdì Olú, Òjó Olúkúlóyè àti bẹ́ẹ̀, Àìná Òrósùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tá a bá wá fẹ́ pé parí làwa sọ pé bàrè Ọkàn rẹ̀ abalẹ̀, nǹkan ò ní jẹ́ ọ.
Mọ́remí.
So ní pé tí a bá fẹ́ pè kanlẹ̀ ọ̀la wa sọ pé Mọ́remí. Tá a bá ti fẹ́ fi Àjàsorò kún, ìtumọ̀ Àjàsorò yẹn náà ni ìtumọ̀ Àjàyí Ògìdì Olú. Ó ní ìtumọ̀ Ìgè Àdùbí, ọmọ bí ìyáálé kókú, ìtumọ̀ ẹ̀ náà ni Òjó Olúkúlóyè, Àìná Òrósùn. So bó ṣe lọ nìyẹn, bí Àjàsorò ṣe wà lẹ́yìn Mọ́remí.
Àpèjá Mọ́remí.
Àpèjá Mọ́remí ó ní Àjàsorò.
Àjàsorò.
So tá a bá tún wá wo àwọn orúkọ míì náà tó dà bẹ́ẹ̀ lórúkọ táwọn èèyàn ń jẹ́ nílùú báyìí lénìí, òun náà ní ara Ìgè Àdùbí. Ṣàkóso ẹ bá pé Ìgè báyìí, ẹ lè sọ pé Àdùbí mọ́, ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ pè délẹ̀ ló máa sọ pé Àdùbí. Tó bá fẹ́ pè Àjàyí, tó bá fẹ́ pè délẹ̀ ló máa sọ pé Ògìdì Olú òǹkàgà Àjípọ́n. Tó bá fẹ́ pè Òjó, Òjó Olúkúlóyè. Tó bá fẹ́ pè Àìná, Dàda Ògbẹ̀gún Àwùrú, o lè sọ pé Dàda Ògbẹ̀gún, o lè sọ pé Dàda Àwùrú, Aládé owó. So bó ṣe lọ nìyẹn.
Ó yé wa.
So àdàpè pé kí orúkọ ó lè kún mọ́ orúkọ òní Àjàsorò tó wà lẹ́yìn orúkọ yẹn, pé kí ó lè fi kún. So tá a bá sọ pé Àjàyí, kì í ṣe gbóyè ló bá sọ pé Àjàyí Ògìdì Olú o, no, Àjàyí ló bá pè. Ṣùgbọ́n tó bá fẹ́ fi eléyìí tó kù lẹ́yìn ẹ̀, gẹ́gẹ́ bí Àjàsorò ṣe wà lẹ́yìn Mọ́remí, ó ló fi máa fi Ògìdì Olú sí lẹ́yìn. Bẹ́ẹ̀ náà ni Àjàsorò ṣe wà lẹ́yìn Mọ́remí.
Ẹ ṣeun. Lójúmọ́ tó mọ́ lónìí báyìí, Mọ́remí Àjàsorò òòṣà kan ni.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ni nígbà kan rí.
Bẹ́ẹ̀ni.
Irú èèyàn wo ni? Ọmọ ìlú wo ni? Báwo ló ṣe jẹ́?
Mọ́remí Àjàsorò àbí ní agboolé tí a ń pè ní agbo ilé Yékéré nílùú Ilé Ifẹ̀. Orúkọ bàbá ẹ̀ ni à ń pè ní Lúkúgbà. Ọdẹ ni bàbá ẹ̀ o, kò níṣẹ́ méjì kọjá sí ọdẹ, kò dẹ̀ sílùú ibi tí ì ṣe ọdẹ dé tí ò ń ṣe ọdẹ lọ. So bàbá yìí alágbára kan òun ni bàbá tó bí Mọ́remí Àjàsorò. Ìyá tó bí Mọ́remí Àjàsorò ló wá láti ìlú Ọ̀fà tó ń jẹ́ Olóhùnbẹ́. So wọ́n bí Mọ́remí Àjàsorò bọ́n ṣe bí gbogbo wa yìí ni. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó ọdún tó lò láyé pẹ̀lú gbogbo làkàkà àti iṣẹ́ ribiribi tó gbé ṣe nílùú Ilé-Ifẹ̀ àti lóde àgbáyé láyé, ó padà dẹbọra, ó dẹ̀ di ìlú mọ̀ká, ẹni tí gbogbo ayé tí wọ́n ń ròyìn ẹ̀, tó ń fi orúkọ ẹ̀ tó fi ń tọrọ. A ti rí oríṣiríṣi èèyàn báyìí tó ń sọ ọmọ ẹ̀ ní Mọ́remí, torí pé kò séèyàn kan tó máa pe rẹ̀ ní tó máa sọ ọmọ ẹ̀ ní Júdásì o. Bàtí rí àwọn tó ń bímọ báyìí tó ń pe ọmọ wọn ní Mọ́remí. Sòsídìí èyí tí ìyá ẹ̀ ò bá ní àkọọ́lẹ̀ tàbí àfilélẹ̀ rere tó dáa, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ tó máa bímọ. Wọ́n yẹ̀sẹ̀ ní bímọ rẹ̀ kó sọ́lọ́ ní àdìmúlẹ̀rin àfínbí ọ̀kùn. Èèyàn lè bímọ ẹ̀ báyìí kó lòun sọ́lọ́ ni.
Kò ṣeé ṣe.
So ṣùgbọ́n nítorí pé ipò Ọọ̀ni ipò ńlá ni, ipò tí ipò ẹ̀rù ni, so kò sí ẹ̀ tó lè bímọ tó máa ní Ọọ̀ni mo sọmọ yìí, kò ṣeé ṣe.
Àṣẹ tí bàbá wa tó wà bẹ́ẹ̀ tó là kọjá tó ń lè làlà 25 ẹ̀ kọjá dé la 30 èyí tó máa sọ pé òun lòún jẹ́ báyìí, ìtumọ̀ ẹ̀ nìyẹn. So sídìí èyí, Mọ́remí Àjàsorò ó ní àkọsílẹ̀ tó dáa, ó dẹ̀ fi àpẹẹrẹ rere lélẹ̀. So àpẹẹrẹ tó dẹ̀ fi lélẹ̀, òun náà ni gbogbo àgbáyé mọ lélẹ̀ ni ló fi jẹ́ pé téèyàn bá bímọ, wọ́n ń sọ ọmọ wọn ní Mọ́remí.
Kí làwọn iṣẹ́ ribiribi mánigbàgbé tí Mọ́remí ṣe nígbà tó wà láyé?
Ó pọ̀.
Ẹ sọ díẹ̀ ńbẹ̀.
Ó pọ̀. Tí a bá wò ó, nígbà tí ogun Ùgbò, àwọn tán dìlà jẹ́ sí odò lẹ́nìí tí wọ́n ń kógun jà lulẹ̀ Ifẹ̀, lóòótọ́ ọmọ Ifẹ̀ ni wọ́n o, ìran Ọ̀sán Gangan ọba Mákin Ọ̀rànfẹ̀ ni wọ́n, ṣùgbọ́n nígbà tí ó di Ìran alágbára ni wọ́n.
Ìran alágbára nù.
Ọ̀sán Gangan ọba Mákin, kùtùkùtù ọba Àgbò, àwọn ni ìran wọn ni. Ọ̀sán Gangan ọba Mákin ló jẹ́ tẹ̀lé Oòduà ní Ọọ̀ni Ifẹ̀, ṣùgbọ́n ẹgbẹ́ wa àwa ló kàn, Ifẹ̀ náà ló ti bẹ̀rẹ̀. Sọ̀ngbọ̀n ó sì bẹ̀rẹ̀ tá sọ fún wọn pé kò tí ì kan ẹ ṣe sùúrù, wọn yarí pé àwọn ò gbà. Òun ló bí tán fi lọ sí ibi tán wà lẹ́nìí tó dìlàjẹ́ sí odò.
Wọ́n fẹ́ jọba ńlẹ̀ Ifẹ̀.
Ọọ̀ni náà fẹ́ jẹ.
Jẹ Ọọ̀ni.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nítorí pé àìfi sùúrù gbé, kò tí ì kan yìí, ẹ ṣe sùúrù, ṣùgbọ́n ẹgbẹ́ wa àwa ló kàn, ìlú Ifẹ̀ yìí náà ló ti bẹ̀rẹ̀, bó ṣe jẹ́ nìyẹn. So ìdí tí wọ́n fi di ará ọ̀hún nìyẹn.
Nígbà tí wọ́n á darọ́ ọ̀hún, kí làwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀?
Àti ọ̀nà tí wọ́n ń kógun jà lulẹ̀ Ifẹ̀ láti kó wọ́n tí ọ̀hún yẹn wá kógun jáfẹ̀ tó ń kó àwọn èèyàn wa lẹ́rú. Ọọ̀ni Aláyémọrẹ ní Ọọ̀ni àsìkò ìgbà náà tó wà lórí àpèrè. Òun ni ó wá wò ó ní wò ó pé bó o ní òun ṣe máa Mọ́remí Àjàsorò, bó o ní òun ṣe máa jẹ́ olórí láàfin tí àwọn kan ó máa kógun wá ja ìlú yìí tó ń dẹ́jọ́ lórí, dájúdájú gbogbo ohun tó bá gbà làwọn fún un. Ó wá tọ̀ àwọn babaláwo lọ, àwọn wá sọ fún pé ìwọ ló máa fara da ọ̀rọ̀ yìí o, so ti tán láti fara dà á, so ti tán láti fara kí i. Ọmọ kan ṣoṣo tí Mọ́remí Àjàsorò bí ńgbà náà, ẹ̀ la Olúegbò là ń pè ó, ó bí fún ọba Arẹsẹ́. Ọmọ yìí, òun ni wọ́n fi ṣètùtù sí odò ẹ̀sìn mìíràn fún ìgbàlà àti ìfọ̀kànbalẹ̀ ìlú Ilé-Ifẹ̀ àti ilẹ̀ Yorùbá lápapọ̀ lásìkò ìgbà náà lọ́hùn. Ṣùgbọ́n ṣe jẹ́ nìyẹn.
Nígbà tó wá fi ọmọ ẹ̀ ṣètùtù, ṣé wọ́n pa ọmọ náà ni àbí wọ́n rán?
Wọ́n fi ṣe ètùtù, wọ́n fi ṣèrúbọ sí odò ẹ̀sìn mìíràn. Odò yẹn wà nílé Ifẹ̀ dòní o. Odò yẹn wà nílé Ifẹ̀ dòní.
Ìyàwó wa ni ìyá dáadáa yìí, Mọ́remí, ìyàwó ló wá kọ sí bí wọ́n ṣe lu ọmọ náà láti fi ṣe ètùtù?
Lóòótọ́ ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó fara mọ́ pé gbogbo ohun tó bá tẹ̀yìn ẹ̀ wá, òun ti dá májẹ̀mú, òun ti dá. Ṣùgbọ́n ńgbà tí ó lọ, tó dé, tó jagun, tó ṣẹ́gun, tó dé, tó torí òun ní ẹni náà tó mú ọdún Èdì tó mú wá sílé Ifẹ̀ tá à ń ṣe lénìí. Tá a bá sọ pé à ń sọ ọdún Èdì Mọ́remí, Mọ́remí Àjàsorò ló mú ọdún yẹn wá fún Ilé Ifẹ̀ lẹ́yìn ìgbà tó gbọ́ àṣírí àwọn ọ̀tá tó wá sọ fún Ifẹ̀. Òun ló bí ọdún Èdì Mọ́remí tá ń tan náà sàn kọjá ńlé Ifẹ̀ lénìí tí èmi jẹ́ custodian, tó pé èmi náà máa dájọ́ ọdún yẹn fún ìlú Ilé Ifẹ̀. Nínú ààfin bí náà máa ti dájọ́ yẹn ní ọjọ́ kejì tí a bá ti parí ọdún ọlọ́jọ́ la máa díjọ́ ọdún Èdì. Èmi tí máa díjọ́ ọdún náà rí, ìjọ tó bá máa jẹ́ tí kábíyèsí bàbá wa Ọọ̀nìrìṣà bá fẹ́ fi kún, wọn á fi kún. Tó bá fẹ́ yọ kúrò nínú ọdún tèmi dá, bàbá ló máa yọ kúrò nínú ẹ̀ pé mo yọ kúrò báyìí fún dì báyìí, ọ̀ mo fi kún fún dì báyìí. So bàbá la láṣẹ tó lè pàṣẹ fún mi pé ọdún báyìí, ìjọ báyìí mo fẹ́ kó ṣe. Ṣùgbọ́n èmi lèmi máa dájọ́ fún bàbá. Bàbá ló wá máa sọ fún mi pé ó dà, mo fọwọ́ sí i. Tí bàbá ò báyìí tí ì fọwọ́ sí i, èmi ò gbọ́dọ̀ sọ pé ọjọ́ báyìí lọ́dún. Ṣùgbọ́n mo dájọ́ gẹ́gẹ́ bíi pé ipò tí bàbá fi yàn mí sí, gẹ́gẹ́ bí ojúṣe mi, ojúṣe tèmi ni pé kémi dájọ́. Bàbá, ọjọ́ tí mo dá rèé o, tó mú rèé o, torí ní tá a fi mọ́ ń béèrè ẹ̀ tọ́jọ́ yẹn fi máa wá. Tọ́jọ́ bá ti wá wá, èmi á wá sọ fún bàbá pé tó ọjọ́ tó mú rèé, ọjọ́ tí mo dá rèé, ọjọ́ tó mú rèé o. Bàbá wá sọ fún mi pé ah, ó dáa o, fún kankan báyìí o, mo fi kún, mo yọ kúrò ńbẹ̀. Bàbá la láṣẹ tó lè pàṣẹ. Àṣẹ tó bá sì ti pa, òun náà lábẹ́ gé. Ọmọ ò gbọ́dọ̀ ta bàbá ẹ̀ lẹ́nu.
Báwo wá ni Mọ́remí Àjàsorò ṣe ṣe iṣẹ́ yẹn láti lọ gbógun ti àwọn ọ̀tá Tó fi rí àṣírí ọ̀tá dìmú, tí Ifẹ̀ fi ṣẹ́gun àwọn ọ̀tá ẹ̀ nígbà yẹn?
Ṣe rí, Elédùmarè kó wà pẹ̀lú gbogbo wa. Mọ́remí Àjàsorò, tá a bá sọ pé bá mùsùlùmí ṣe ń lọ sí Mẹ́kà, tí Kìrìsìtẹ́nì ń lọ sí Jerusalem, bẹ́ẹ̀ ló ṣe yẹ kí àwọn èèyàn kan máa wá sílé Ifẹ̀, pàápàá wá sídìí ilé Mọ́remí Àjàsorò yìí gẹ́gẹ́ bí Mẹ́kà àti Jerusalem tiwọn náà, torí pé èèyàn tí ó finú fíndọ̀ fa ara ẹ̀ lẹ̀ fún ìgbàlà ìlú ẹ̀, tó tún wá wọ ọmọ kan ṣoṣo tó tún wá bí, tó tún wá fà á, tó tún wá filẹ̀ láti fi ṣe ìrúbọ, láti fi ṣe tutù, ṣẹ́dú ẹni bẹ́ẹ̀ só yẹ lẹ́ni tó yẹ ní ẹni àpọ́nlé àti ẹni ìrántí, àbí ò yẹ?
Ó yẹ.
Ẹ jẹ́ ká bi ara wa léèrè. So tó bá ti wá yẹ, ilé Mọ́remí tí a ti ń sọ̀rọ̀ yìí, tí mo wà yìí, ó yẹ ní ibi tí ó yẹ kó jẹ́ bíi Mẹ́kà fún àwọn èèyàn láti máa wá, bí à ń lọ Jerusalem, à ń lọ Mẹ́kà, gẹ́gẹ́ bí mùsùlùmí ṣe ń lọ Mẹ́kà tí Kìrìsìtẹ́nì náà ń lọ Jerusalem, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe yẹ kí bí jẹ́. Torí pé nígbà tí ojú pọ́ngún àwòdì bàrà lẹ́yìn Yorùbá wí, nígbà tí ogun lé, Mọ́remí Àjàsorò ló fa ara ẹ̀ sílẹ̀ fún àwọn ọ̀tá láti mú.
Ó dìídì jọ̀wọ́ ara ẹ̀.
ó Jọ̀wọ́ ara ẹ̀ ní Kán kó mọ́ ẹ lẹ́rú lọ sọ́run gẹ́gẹ́ bí ifá tó ti dá.
kí wọ́n kò lẹ́rú.
Tó o bá lọ sọ́run, só fara da ìyà yìí? Ó sì lóun ó fara dà á. Ó lọ sọ́run, fara da ìyà yẹn láì mọye ọdún láti lè mọ kí ni àṣírí àwọn yìí tí wọ́n ń wá. Ó sọ̀rọ̀ ẹ̀dìyàwó ọba àgbò lásìkò ìgbà náà. Ó ní àwọn yẹn fi ń pè ní ọ̀dàlẹ̀ nílùú wọn báyìí lénìí. Tẹ́ bá délùú Ìgbò lénìí, wọ́n á ní traitor. Kí ni ìtumọ̀ traitor? Ọ̀dàlẹ̀. Torí pé ó fẹ́ ọba wọn gbà náà, ó dẹ̀ gbọ́ àṣírí látẹnu ẹ̀, ó padà wàá sọ àṣírí yẹn, wá sọ fún Ilé Ifẹ̀. Òní Ilé Ifẹ̀ fi borí gbogbo ogun títí di bá a ṣe ń sọ yìí o. Kò sí ogun kan tó lè borí ìlú yìí, kò sí ogun náà ibikíbi tó ti lè wá.
Ṣáájú kí Mọ́remí tó yọ̀ǹda ara ẹ̀ láti lọ forí jágbó kí ìlú Ilé-Ifẹ̀ lè bá a ṣẹ́gun ọ̀tá, báwo làwọn ará Ògbò yẹn ṣe ń ṣe tí wọ́n fi máa ń rí àwọn ará Ifẹ̀ kó lẹ́rú nígbà náà? Ọgbọ́n wo ni wọ́n ń dá sí?
Ẹ̀rù ni, ẹ̀rù ni, ẹ̀rù. Ṣe mọ̀ pé ọ̀dàlẹ̀ ti dáyé ọjọ́ ti pẹ́, so gbogbo gbogbo láyé ló ti wà láti ìgbà àtètèkọ́ṣe, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ inú ìwé mímọ́ ni. Ó ní láti àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ ọ̀hún. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, òun náà ni tá à ń sọ lọ́wọ́ yìí. Ọ̀rọ̀ ti wà látọjọ́ tó ti pẹ́. Ète ó ti wà, ọgbọ́n ó ti wà, àmọ́ ète ó ṣàgbà ọgbọ́n. Kí Elédùmarè kó wá pẹ̀lú gbogbo wa. Ète ṣàgbà ọgbọ́n o.
Ète wo làwọn ń lò?
Ète òun ni àwọn yẹn náà ń gbé wá bí.
Báwo náà ṣe ń ṣe é?
Tí wọ́n bá ti ń bọ̀ níbí ni wọ́n máa kó gbogbo oríṣiríṣi nǹkan kọ́ra.
Bíi kíni?
Àwọn nǹkan yẹn gẹ́gẹ́ bí a ṣe ń rí inú àwòrán, torí àrú àwa yìí náà ò tí ì dáyé ńgbà náà, ṣùgbọ́n ń tán sọ fún wa nínú ìtàn ni pé wọ́n á kó igbó bí ìko, wọ́n kó borí, wọ́n á di nǹkan mẹ́sẹ̀, wọ́n máa jẹsẹ̀ mọ́lẹ̀, wọ́n ò ní sọ̀rọ̀ bí àṣejọ ń sọ̀rọ̀ yìí, wọ́n á máa sọ̀rọ̀ bí àǹjànú. Èdè tí a gbọ́ òun ni wọ́n máa sọ. So èdè yẹn, wọ́n dẹ̀ ti practice ẹ̀ láàrin ara wọn, wọ́n ti mọ̀ túmọ̀ ń tán sọ fúnra wọn, ọ̀rọ̀ wọn yéra wọn.
Bí ẹnà.
Bí ẹnà, wọ́n máa sọ fúnra wọn títí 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 tó máa ti dá débí, wọ́n máa kó àwọn èèyàn wa lè fẹ́ bí, wọ́n máa kó wọn lẹ́rú lọ sí ọ̀dọ̀ wọn lọ́hùn. Ẹni tó kúkú lọ́hùn, ẹni tó yèyè. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, nígbà tí Mọ́remí Àjàsorò rí pé bó ṣe ń lọ, ó fira ẹ̀ lẹ̀, ó jẹ́ ká mú òun láti lè lọ mọ àṣírí wọn lọ. Ń gbọ́dọ̀ yẹ pé ó ti gbọ́ ibi tó ń lọ, ó ti mọ ibi tó ń lọ, ó fira ẹ̀ lẹ̀, wọ́n mú un gẹ́gẹ́ bí ẹrú.
Àwọn ará Ògbò tí wọ́n máa ń kógun wá bí ń gbà yẹn, kí làfojúsùn tiwọn? Kí ni wọ́n fẹ́ jèrè?
Àfojúsùn tí wọ́n táwọn fẹ́ jèrè ni pé àwọn dúró ń dúró pé ẹgbẹ́ wa àwa ló kàn. Mo sọ ṣáájú lẹ́ẹ̀kan, Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. Àwọn wò pé tọ́ọ̀nù àwọn rèé sẹ́, àwọn dẹ̀ gbọ́dọ̀ bọ́ sí orí ipò yẹn ní gbogbo ọ̀nà.
Tí wọ́n ti lọ rèé tẹ̀dó síbòmíì, kí tún ní
Àwọn ti ríra wọn gẹ́gẹ́ bíi pé ẹ̀tọ́ àwọn ni. Tèmi, ojú tèmi fi wò ó gẹ́gẹ́ bí bóyá ṣe yé èmi mọ́ ní ìmọ̀ bóyá kí n gbé ní èdè tiwa, they wanted to enforce themselves to the throne at all cost.
Wọ́n fẹ́ fagídí Wọ́n fẹ́ fagídí páálí.
Fagídí páálí yanrantí pé dandan sẹ́, Ẹ fẹ́ Kọ̀, àwọn sáfẹ́ dé orí àlééfà.
Àwọn ó gorí àlééfà.
Ó ní túmọ̀ ọ̀rọ̀ mi ṣáájú pé ẹ gbé wá, àwa ló kàn. Ifẹ̀ náà ló ti bẹ̀rẹ̀.
Wọ́n fẹ́ gorí àpèrè ní dandan.
Pé Àpèrè Ọọ̀ni ní dandan, pé nítorí pé ìran ọmọ Ọọ̀ni làwọn lóòótọ́, ìran ọmọ Ọọ̀ni ni wọ́n o. Ọ̀sán gangan ọba Mákin òní bàbá ńlá wọn, tó wọ́n lẹ́tọ̀ọ́ sí i, ṣùgbọ́n àwọn ò rìn bó ṣe yẹ wọ́n rìn, òní tó wà lẹ́mẹ̀ẹ́.
Nígbà tí Mọ́remí Àjàsorò tó wá padà dé láti ọ̀dọ̀ àwọn Ògbò, ilẹ̀ Ògbò lọ́hùn yẹn tó dé, ṣé kò farapa?
Ilẹ̀ Ògbò. Kò fara pa nù tàn tá a bá o, ṣùgbọ́n èèyàn tí ó sá láti bí ìlú tí ì ṣe ìwọ̀n 100 máìlì, Ọlọ́run ló mọ, Elédùmarè ló lè mọ iye oṣù tó lò nínú igbó, tó fi forí jágbó, tó fi rìn tí ò tí ì sí mọ́tò, tó fi rìn dé irú Ilé Ifẹ̀ báyìí. Ọlọ́run ló mọ iye oṣù tó lè lò, iye ọdún tó lè lò tó fi dé Ifẹ̀. Tó a lè sọ pé kò lè sí kó mọ̀ ní farapa, ṣùgbọ́n a gbọ́ pé ó da láàbò ara ńgbà tó fi dé padà sífẹ̀, tó fi mú ọdún Èdì tó fi mú wá. Ńgbà tó ti lè sọ àṣírí yẹn, ọdún yẹn láti bẹ̀rẹ̀ sí sọdún Èdì Ilé Ifẹ̀.
Ọdún Èdì yẹn, báwo lẹ ṣe máa ń ṣe?
Ah, ọdún tó dùn tó dẹ̀ lárinrin ni tá a máa ń ṣe, bí ọjọ́ 21 la máa ń fi ń ṣe nílùú Ilé Ifẹ̀.
Lẹ́yìn
Ìjọ tá a bá ti díjọ́ ọdún ẹ bá ti díjọ́ ọdún tán, jọ́ kejì ọlọ́jọ́, jọ́ Tuesday la bẹ̀rẹ̀ ọdún Èdì.
Kí làwọn ètò tẹ máa ń ní nílẹ̀ fún?
Ah, ètò pọ̀, ètò pọ̀, kò sí máa sọ lórí afẹ́fẹ́.
Ó dà, ìyẹn ló wá bí wọ́n ṣe wò pé lẹ́yìn ìgbà tí Mọ́remí lọ, ṣé Mọ́remí wọlẹ̀ ni? Torí ọ̀pọ̀ àwọn alágbára ilẹ̀ Yorùbá bíi kí wọ́n dòkúta.
Ó Padà dẹbọra.
Dẹ̀bọra ni wọ́n fi wá gbé ère ẹ̀ láti máa fi ṣe
Ère lélẹ̀ láti máa ṣe ìrántí ẹ̀, ère lélẹ̀ yìí o. Ṣùgbọ́n ẹbọra ni.
Ọwá Ayékéré ti ilẹ̀ Ifẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé kó tó di pé Mọ́remí lọ láti lọ wá àṣírí àwọn ọ̀tá ni wọ́n ti ń jẹ Ọwá Yékéré ni, àbí lẹ́yìn ìgbà tí ó mú ọdún yẹn dé ni ó bẹ̀rẹ̀? Àti pé ṣé ipò ọba ni ipò Ọwá yẹn jẹ́?
Ipò ọba àti ayébáyé Ifẹ̀ àní àtọlẹ̀dọ́lẹ̀.
Nítàdán.
Bẹ́ẹ̀ni, so ipò àti ọlẹ̀dọ́lẹ̀ nípò Ọwá Yékéré, ọba ni.
Kí làwọn ojúṣe Ọwá Yékéré?
Ẹ ṣé. Nínú òtù, tá a bá ń sọ pé òtù ńlẹ̀fẹ̀, ọba Alúfẹ̀ tilẹ̀fẹ̀ òní olórí òtù. So Yékéré dẹ̀ jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn òtù yẹn.
Kí ni ìtumọ̀ òtù?
Òtù ni wọ́n dàbí tí a bá dúró lù ú, tí ìlú bá ń rú, tó ń rú lọ sókè, tó ń rú lọ sódò, àwọn òtù yẹn, àwọn náà máa dúró. Kí là á ṣe tó fi fẹ́ tùbà, tó fi fẹ́ tùṣẹ, ó ní túmọ̀ òtù.
tí ó fi tùbà, Òtù.
Kí ni ìlú ṣe fẹ́ tùbà, tó ṣe fẹ́ tùṣẹ o, ó ní túmọ̀ òtù.
Àwọn àwòrò ṣàṣà
Àwọn àwòrò ṣàṣà nídìí tí nǹkan tí ó fi tùbà, tí ìlú ó fi tùṣẹ làǹtà ń pè ní òtù, tí Yékéré dẹ̀ jẹ́ ọ̀kan ń bẹ̀, ọ̀kan gbòógì ń bẹ̀, tó Balúfẹ̀ jẹ́ olórí. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun gan-an ni, àmọ̀rírì ẹ̀. Nígbà tí Mọ́remí Àjàsorò ti wá dòòṣà, ṣé ọmọ ilé Yékéré nìkan ní ń bọ? Báwo ni wọ́n ṣe ń bọ? Àbí kò kan ẹni tí ò bá ti jẹ́ ọmọ ilé Yékéré? Àǹfààní wo làwọn èèyàn ń rí gbà látara ẹ̀ títí dòní? Àbí kò sáǹfààní kankan lẹ́yìn kankan wàá wòran bí ẹnì kan wàá nájú?
Ṣe ní tá a bá ń sọ̀rọ̀ nípa pé bọ́n ṣe ń bọ Mọ́remí Àjàsorò, ní ẹ̀yìn èmi tí mo dúró yìí, tí mo jẹ́ custodian nìkan ni mo lè náwó sí gẹ́gẹ́ bí custodian, gẹ́gẹ́ bí alámòjútó àti àrólé ẹ̀. Mo sì ń bọ̀ lórí pé kí nìdí tó fi jẹ́ ọkùnrin lẹ́bàá ń bílẹ̀ ni pé èmi àti àwọn tí wọ́n jẹ́ asọmọgbèmí 16 ni wọ́n. Ẹni tó jẹ́ gbákejì mi rè Emmanuel Agunbíadé Fátayọ̀, Amúrúwé Àmúrò Mọ́remí Àjàsorò. So lẹ́yìn ẹ̀, ó kú Èrí, obìnrin méjì tó wà ń bẹ̀ nìyẹn. Lẹ́yìn òun àti ẹni tó dúró àti Èrí, obìnrin méjì tó wà nìyẹn. Àwọn 14 ló tún kù tọ́jọ́kùnrin. So 16, èmi náà Ìgbìmọ̀ 16 lèmi náà ní ṣèdúró yìí.
Ìgbìmọ̀.
Tèmi bá jókòó, mo ṣe jókòó yìí, mo ní mẹ́jọ ń bí, mo ní mẹ́jọ ń bí tí obìnrin méjì wà nù wọn. Ìkan náà obìnrin méjì yẹn, ìkan nù wọn rè ó kú Èrí tó ń wà lẹ́yìn pátápátá sí òun jẹ́ bó ti jẹ́. So ọkùnrin 14 ló wà, obìnrin méjì, jẹ́ bó ti jẹ́.
Ṣé ọmọ ilé ọ?
Gbogbo àwọn 16 tí mo sọ yẹn pátá, ọmọ inú ilé wa, ìran Mọ́remí ni wọ́n. Ẹyọ kan ṣoṣo ní ìsọmọlé mbẹ, ó ní Èrí.
Ọmọ ilé ibo ni Èrí?
Ó nílé ibi tí wọ́n ti ń jẹ́ Wájàsìn àti Èrí, àwọn méjì yẹn ni wọ́n ìsọmọlé. So àwọn 14 tó kù, 13 nù tájọ́kùnrin, ẹni tó jóbìnrin nù wọn rè wọ́n fi jẹ́ 14. Méjì, Èrí àti Wájàsìn, àwọn ni wọ́n ìsọmọlé Yékéré. Ó nítàn tó rọ̀ mọ́ àwọn méjì yẹn fi tán ṣe jẹ́.
Nígbà tó ti wá ṣe wàhálà báyìí, tó fọmọ ẹ̀rú bọ, tó padà dé, ǹjẹ́ ló tún bímọ míì sáàfin?
Ah, irọ́.
Ìtàn ò fìdí ẹ̀ múlẹ̀ pé ó bímọ.
Ọba Arẹsẹ gan ló bímọ fún. Ẹni tó bí ọmọ Ẹ̀là Olúorogbo fún kò sí lára ẹni tó jẹ Ọ̀ọ̀ni rí. Ọba Arẹsẹ, ọba Arẹsẹ yìí, ara kan lára òrìṣà ńlẹ̀ yìí ni wọ́n máa ń sọ pé tá a bá wòjò láyé gbogbo, táwọn àbá rí kán bòrìṣà àjùgbẹ́ lọ́wẹ̀. Ọba Arẹsẹ yẹn òní ó wà ní ìcháàjì òjò. Tó jò ò bá rọ̀, ọba Arẹsẹ náà máa lọ bẹ̀ lọ́wẹ̀ tó jò fi máa rọ̀. So ẹni yẹn ló bí Ẹ̀là Olúorogbo fún.
Ọwọ́ Ayékéré, kí ni ìtumọ̀ Ayékéré?
Ọwọ́ Ayékéré, nígbà tí Mọ́remí dé padà tó ti mú ọdún èdì wá, fúnra ẹ̀ ló ń ṣe é gẹ́gẹ́ bíi pé òun ló mú ọdún wá. Gbọ̀ngbà tí agbára pọ̀, tọwọ́ ò fẹ́ ṣe é gbé, tẹ́sẹ̀ ò fẹ́ ṣe é gbé, àwọn tí wọ́n máa gbé náà lọ́sàn-án, à ń pè wọ́n ní ogungbẹ́ àtàwọn ẹmẹsẹ̀. Àwọn ògún ẹmẹsẹ̀ mẹ́ta lẹ́mẹsẹ̀: Ògún wà, ilé òdì kejì wà, Ọ̀mìnrin wà. Àwọn Ògún ní Mọ́remí bá ṣe. Ó wá ké sí àwọn ẹmẹsẹ̀ tí wọ́n jẹ́ Ògún àti àwọn ogungbẹ́ tí wọ́n ń gbé ná. Ó ní kí wọ́n lọ sí ibi tá à ń pè ní Ilé Ègùn. Ilé Ègùn là á pè ibi tá à ń pè ní Ilé Yékéré lè ní.
Igun.
Ilé Ègùn, Ìgùn, Ìgùn.
Ìgùn.
Dòdò Ilé Ìgùn. Ó ní ká lọ bẹ̀. Ilé yẹn wà ní Ìyékéré là ń pè bẹ̀. At least ó tó ọ̀kadà tó máa gbéyàn láti bí ìdílé àgbà 500 báyìí. Ó ní tá bá ti dọ̀hún, ó ní ẹnikẹ́ni tá bá ti bá ń bẹ̀ tó jẹ́ ọmọkùnrin, ó ní ká máa mú bọ̀. Ṣùgbọ́n tá dọ̀hún, wọn bá ẹ̀ka rẹ̀, ọkàn yẹn á balẹ̀, ẹnu yẹn máa dùn, ayọ̀ yẹn máa kún, ẹ̀pẹ̀lẹ́. Ó ní kán gbé, kán mú ọmọkùnrin tá bá ti bá ń bẹ̀, ó ní kán máa mú bọ̀. Àwọn ogungbé àti ẹmẹsẹ̀ tán rán lọ, wọ́n dọ̀hún, wọn bá èèyàn kankan, torí àwọn èèyàn wa ń gbà náà lọ́hùn, iṣẹ́ àgbẹ̀ àti iṣẹ́ ọdẹ àti iṣẹ́ ìṣègùn, ká máa dẹ́rìndínlógún, ká máa jáwé jágbò, iṣẹ́ ilé wa ni. Ká dẹ̀ ṣiṣẹ́ àgbẹ̀, ká ṣiṣẹ́ ọdẹ. Òun ló ṣe jẹ́ pé ìran Mọ́remí Àjàsorò ló jẹ́ ọdẹ yẹkùn gbogbo àgbáláyé. Tọ́dẹ bá wà, ibi tí wọ́n bá sọ pé wọ́n ti ń jẹ ọdẹ yẹkùn, ẹni kò ń tàn jáde wá kó wá ṣàlàyé ẹ̀ fún wa. Ìran Mọ́remí ló jẹ ọdẹ yẹkùn tó jẹ́ ọmọ Lúkùgbà, onìkan ló di oyè yẹn dání, ló di ipò yẹn dání títí di bá a ṣe ń sọ yìí. Wọ́n jẹ́ ń gbò mí. Ẹni tó bá dẹ̀ lóun jẹ́ ọdẹ yẹkùn, kó wá ṣàlàyé bó ṣe jẹ́, irú ipò tó wà, ìtàn tó bá rọ̀ mọ́ ọdẹ yẹkùn tó bá kọ́ jẹ́, kó wá pàtàn ẹ̀ fún wa. Kò sí. So kò sì jẹ́ nìyẹn. So ilé Yékéré yìí ṣe ilé tí kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn lágbàáláyé, ká má sọ pé ńlé Ifẹ̀. Mọ́remí wá rán àwọn ogun gbé àtàwọn ẹmẹsẹ̀, ó rán wọn lọ sílé Ègùn. Wọ́n délé Ègùn, wọn ò bá ẹnikẹ́ni.
Gbogbo àwọn èèyàn ti lọ oko, ẹni tó lọ gbó ọdẹ ti lọ gbó ọdẹ, ẹni tó lọ kálukú ti lọ bí tiẹ̀. Àwọn ẹmẹsẹ̀ àtogungbẹ́ padà wá bá Mọ́remí nínú ibi tá a wà yìí náà ni pé ah, èyí ibi táwọn lọ, àwọn ò bẹ́ẹ̀ nìkankan, ọmọkùnrin kékeré kan làwọn bá. Ẹ mọ̀ dé o, ọmọkùnrin kékeré kan làwọn bá. Ah, ọmọkùnrin kékeré kan lẹ bá, kí ló dé tẹ́ ẹ máa mú bọ̀? Ah, àwọn ọmọ ọ̀yá, ẹ tún padà lọ, ẹ lọ mú ọmọkùnrin kékeré yẹn wá. Bàtí wọn padà lọ, wọn bá ọmọkùnrin kékeré yìí, wọ́n ti lé lápá mú nìyẹn, wọ́n mú wá. Ó móbì, ó kóbì lọmọkùnrin yìí lọ́wọ́. Ọmọkùnrin dá obì, obì bá yàn lọ́wọ́ kan. Wọ́n ní bí Àjàsorò ní àá èyí kéré yéé kéré, that means pé eléyìí ò kéré fún un tá a fẹ́ lò fún. Ìtumọ̀ ọ̀wọ́ ayé kéré nìyẹn. Ẹsẹ̀ tí kíyèsí Yorùbá nìyẹn bẹ́ẹ̀, pé eléyìí ò kéré fún un tí a fẹ́ lò fún. Ṣé bóun ló dábì lọ́wọ́ kan lóyún ẹ̀yìn? Látìgbà náà ló ti jẹ́ pé ọmọkùnrin ló máa ń jẹ yékéré nílé Ifẹ̀, tó dẹ̀ jẹ́ pé kò sí agboolé kan tá ti fẹ́ mú kọjá ibi tí Mọ́remí ti jáde wá. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. So yéèkéré èdè Ifẹ̀ nìyẹn. Yéèkéré nìtumọ̀ yékéré.
Èyí ò kéré.
Ẹ eléyìí ò kéré. Ibẹ̀ gan là á pè léegùn. Ọ̀ṣun Ìgùn ó wà ń bẹ̀rẹ̀ lọ́sẹ̀.
Ọ̀ṣun.
Ọ̀ṣun Ìgùn tó yàtọ̀ sí gbogbo Ọ̀ṣun.
Ọ̀ṣun ń bẹ lóṣogbo náà.
Ọ̀ṣun Ìgùn ó wà ń bẹ̀. Tó bá fẹ́ débẹ̀ báyìí, mà ní káwọn kan mọ́ ẹ lọ bẹ̀.
Odò náà níbẹ̀ àbí?
Odò ní Ọ̀ṣun Ìgùn, ó wà dọ̀la ọ̀sẹ̀ tí gbogbo ayé mọ̀, yàtọ̀ sáwọn Ọ̀ṣun ọlọ́wọ́ mọ́, Ọ̀ṣun ẹgbẹ̀gbẹ̀ náà, Ọ̀ṣun confam Ọ̀ṣun wà.
Kí làwọn Kí làwọn iṣẹ́ tí Ọ̀ṣun yẹn máa ń ṣe?
Ẹ̀yìn a máa wáṣẹ́ èèyàn ẹ bó ṣe wá bí ẹ òní tó torí ẹ̀ wá. Èmi náà tèmi náà jókòó bíbà mi ní tí mo torí ẹ̀ dúró bọ̀ látijọ́ tí mo ti dé orí àpèrè tí mo wà yìí, ebi ò pa mí látàárọ̀ dalẹ́ rí o.
Ẹ̀yin dúró láti fìdí àṣà wa múlẹ̀.
Ìtumọ̀ ẹ̀ náà ni tí èèyàn bá wá, tó bá bá ìṣòro kíṣòro wá, tó bá ti jẹ́ pẹ̀lú inú kan ló bá wá, à ń géèyàn lórí ń bí, à ń géèyàn lẹ́sẹ̀ o, ṣùgbọ́n reku rẹja róbì, fowó àdúrà sí rashinab, ó tàn. Tí gbàgbọ́ ẹ̀ bá ti rọ̀ mọ́ gbé e wá sídìí Ọ̀ṣun yẹn, tó bá wá bá mi, tó bá jẹ́ pé di Ọ̀ṣun yẹn lọ bọ́ Ọ̀ṣun Ògùn, ìyá Ọ̀ṣun Ògùn wà ń bẹ́ẹ̀, mi ò ní tẹ̀lé ẹ débẹ̀ pé bóyá nítorí tó fẹ́ mú lọ. Bákan ní kó lọ bá ẹni yẹn ti wà ń bẹ̀, òun ló jẹ́ bí custodian ń bẹ̀. Ìyá Ọ̀ṣun Ògùn wà bá ń bẹ̀, wà gbogbo ohun tó bá kó lọ, adìyẹ abo, adìyẹ dúdú bẹ́ẹ̀ fi ṣàdúrà ń bẹ̀. Gbogbo ohun tó bá yẹ kẹ́ ṣe ẹ̀ ṣe. Tó o bá fẹ́ fèmí ní nǹkan, wà fún mi láàyè ọ̀tọ̀, but kì í ṣe pé a kì í tẹ̀lé lọ bẹ̀ pé bóyá tó o bá fún ọ̀ ń tọ̀ pé àjọ fẹ́ pin, rárá o. But tó o bá fèmí ń bí, kálukú ló ní ààyè tiẹ̀. Ìyá Ọ̀ṣun Ògùn lóhun àní ìyá Ọ̀ṣun Ògùn lọ́tọ̀, Yékéré ọwọ́ Ayékéré lèmi custodian sí Mọ́remí Àjàsorò. Gbogbo tó bá wà níbí pátá lèmi wà ní in charge. Ẹni tó bá ti jùlọ mọ́ di Ọ̀ṣun Ìgùn, ẹni tó wà ní di Ọ̀ṣun Ògùn, àtàrí yín sí kẹ́ ẹ lọ bá a sọ ntẹ́ ẹ máa rà, ntẹ́ ẹ máa ṣe fún yín, ẹ dẹ̀ ṣe. Tí àdúrà yín, tí gbàgbọ́ yín bá ti rọ̀ mọ́, ó di dandan tẹ́ ẹ bá lọ bẹ̀ kádùrà yín gbà, kó dẹ̀ ṣeé ṣe.
Tó túmọ̀ sí pé àwọn agbára wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kan wà.
Ó wà o.
Tó mọ́ Ìgùn.
Ó wà dọ̀là ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ ni, dọ̀là ọ̀sẹ̀ ó sì wà.
Ẹ ṣeun. Ẹ wá gbọ́ náà, ẹbọra Mọ́remí yìí, níbo ló wà?
Ó wà nílé Ifẹ̀.
Ibo nílé ẹ̀ wà?
Onílé ẹ̀ la wà yìí, ó sì wà nílé Ifẹ̀.
Láwọn apá ibì kan nílùú Ilé-Ifẹ̀.
Mo ní ó wà tó fẹ́ rí, tó bá ti fẹ́ rí, kí n kọ́ kàwé tó fi máa rí fún ọ.
Wọ́n lé èèwọ̀.
Ìbò fẹ́ rí ni.
Ẹ mọ̀ jẹ́ àárẹ̀.
Ẹ mo ló wà nílé Ifẹ̀, ilé ibi tó ń gbé ńgbà tó wà láyé, inú ilé Mọ́remí. Nígbà yọ bí kílẹ̀ bá ń bẹ̀ sákọ̀ǹkan ní ìsìnbẹ́ ju Mọ́remí Àjàsorò lọ. Ilé ibi tó ń gbé ńgbà tó wà láyé, ibẹ̀ náà ni statue ẹ̀ wà. So bó ṣe wá rí agboolé ibi náà ti bí bàbá ẹ̀, ó wà nísàlẹ̀ lọ́ọ̀n lé Yékéré. So.
Àjọṣepọ̀ wo ló wà láàárín Ọwá Yékéré àti Ọọ̀ni?
Kábíyèsí aláṣẹ Ọ̀nìrìṣà, ọmọ pété bàbá ẹ̀ mọ ń sọ gbogbo bí tí ẹ bá jẹ, tó bá lòun ò jẹ ẹnu àkàn mi.
Mélòó kó mélòó dé o, mi níṣẹ́ tí mo ń ṣe o. Ọọ̀ni Adéyẹyè Babátúndé Àkàndé Ògúnwùsì Ọ̀lẹ́wà lówó òun ní kókó tèmi tí mo ń ká o, òun ni mo ń jẹ o.
Kábíyèsí.
Torí ló fi mí síbí látijọ́ tí ó sì fi mí síbi tí mo wà, mi ò kábàámọ̀ látàárọ̀ dalẹ́ rí o. Ebi ò pa mí látàárọ̀ dalẹ́, mi ò sì dọ̀tí. Bẹ́ẹ̀ ni tí n bá rí bàtà kan lẹ́sẹ̀ ẹgbẹ́ mi, tí n bá wò pé ah, bàtà ẹ̀dẹ́ wù mí, mo mọ̀ mo ń lọ bá bàbá mi o. Aṣọ kan báyìí mo rí lọ́rùn àwọn ẹgbẹ́ mi, ó wù mí, bàbá bò mí láṣìírí, jẹ́ kí èmi náà bẹ̀gbẹ́ pé a ṣe ní tó yẹ kó ṣe fún mi o, a ṣe gẹ́gẹ́ bí bó ṣe tọ́ àti bó ṣe yẹ. So bàbá dáadáa ni bàbá sí mi, èmi náà sì jẹ́ ọmọ dáadáa sí bàbá. So bàbá mi dáadáa ni o, ikú ò sì ti pa mọ́ mi lọ́wọ́. Èmi àjọ láti pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́ lówó máa ń ṣe nílé arọ́ o.
Àṣẹ o.
Èmi bàbá máa gùn, ẹ̀mí tèmi náà máa gùn.
Àṣẹ, àṣẹ.
Gbogbo apáta ọ̀dọ́ làǹgbà lájọ fi dórí àpèrè, àjọ máa farúgbó ara, àjọ máa fi lò ní.
Àṣẹ.
Bàbá ò ní kú mọ́ mi lójú, èmi náà ò ní kú mọ́ bàbá lójú.
Àṣẹ.
Gbogbo alájọ máa dàgbà la máa dògbó.
Àṣẹ.
Bàbá gbìyànjú fún mi o. Gbogbo ohun tí èèyàn fi bá ẹ̀dá fi bá ẹ̀dá ṣe òní bàbá fi bá mi dá, ló fi bá mi lò, ló fi bá mi ṣe o. Gbogbo ọ̀nà bàbá mi ní gbogbo ọ̀nà kò ṣe rí nìyẹn.
Nínú ìwádìí wa la gbọ́ pé ẹnìkan bẹ tí wọ́n ń pè ní Tẹ́lẹ̀.
Ọba ni, ọba ni odò tó ń relé wàlà, ọba ni. Àrùkù ọlọ́jà mọ wẹ̀yìn.
Ọba ìlú wo?
Ọba ni fúnra ẹ̀ náà ni ọba tó ń gba salary ni o, tó ń lo mansion, tó kọ́ duplex. So tó bá dẹ̀ yá, òun ló máa palẹ̀ ọdún ìdí, òun ló máa ń palẹ̀ ọdún ìdí mọ́. Ṣùgbọ́n àfọmọ rẹ̀ bọ́ rẹ̀, ìran ọmọ Ilé-Ifẹ̀ kan ò jẹ́ tẹ́lẹ̀ rí. Fúnra ẹ̀ ló máa wá tó bá ti tásìkò tí wọ́n ń tó tásìkò tí wọ́n ń wá tẹ́lẹ̀. Nígbà tá a bá ti ṣe gbogbo ohun tó yẹ kán ṣe, fúnra ẹ̀ ló máa wá, á lòun á jọba. So ńgbà tí àwọn aráàlú náà dẹ̀ ti mọ ohun tó wà ńlẹ̀, tó bá ti dé tó lòun á jọba, á ní nǹkan dédé rí ìyá kan ló ní kóun wá jọba ńlẹ̀-Ifẹ̀. Ṣebí Ilé-Ifẹ̀ lòun wà, Ilé-Ifẹ̀ náà ló wà, ẹ̀ á ní kóun wá jọba, àwọn káàbọ̀. Gbogbo ohun tó yẹ kán ṣe fún un gẹ́gẹ́ bí ọba, wọn á ṣe fún un. Ló bá bẹ̀rẹ̀ sí lóko ọba ẹ̀ lọ. Ṣòbí tẹ́lẹ̀ ṣe jẹ́ nìyẹn.
Gẹ́gẹ́ bí irú ọba tiẹ̀.
Ọba.
Ibo ni ó wàá jọba sí o?
Ilé-Ifẹ̀ ń bí náà ni, Ilé-Ifẹ̀ ni mọ́ gbogbo àgbáyé.
Wọ́n máa ń kí Ifẹ̀ pé kò ga kò bẹ̀rẹ̀ là á kí wọn nífẹ̀ẹ́ wò tó lú. Kí ni ìtumọ̀ ẹ̀?
Ẹ ṣe rí ọmọ tí ó bá fẹ́ forí gbèpè ló máa tàpá sọ́run ẹ̀. Ife àrí ọmọ bá sọ lẹ́nu sápò ìyàkọ́, tọmọ bá ti sọ lé bàbá ẹ̀ nù sápò ìyàkọ́ ni o. Tó gba ilé ìtàn ń sọ ránran lórí social media tó ń sọ kankan yẹn, wọn àmọ́jọ́ ọjà ni. Gbogbo ẹni tó bá ti jẹ́ ọmọ Yorùbá, orí irun ẹ̀ rí àìpé bàbá ńlá wọn òní wọ́n ń tàpá sí, tí wọ́n bá ti ń tàpá sí Ifẹ̀ tàbí tí wọ́n ń tàpá sí bàbá wa òní, wọ́n ń forí gbèpè ni. Orí irun gbogbo ẹni tó bá ti ń sọ Yorùbá lẹ́nu. Ṣé ńgbà táwọn Cuba tán respect Ifẹ̀, tí àwọn Ghana tán respect Ifẹ̀ pé Ifẹ̀ làwọn ti lọ, tí àwọn Brazil tán sọ pé Ifẹ̀ làwọn ti lọ, tí gbogbo ní wọ́n ń wí tẹ́lẹ̀yìn wí tàrí bi tí àwọn North American tán sọ pé àwọn Yorùbá náà tẹ́bẹ̀ dò. So ńbo wá ní ìwọ tó wá jẹ́ pé àárín Nàìjíríà ń bí ló wà ló ti ń sapá bí tán? Ṣe ti mọ̀ pé ajá tó bá fẹ́ sọnù ìgbọ́ fèrè ọdẹ onítùmọ̀ rú àwọn bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, jẹ́ kẹ́ni tó máa forí gbèpè máa forí gbèpè, pọ̀tẹ̀pè ò ní mèmí ń tèmi.
Èpè ò ní mímì náà o.
Sọ bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn.
Ọ̀dà Tẹ́lẹ̀ àti ọwọ́ ayékéré, ṣé àjọṣepọ̀ kan wà nínú?
Àjọṣepọ̀ tó wà ńbẹ̀ náà ò ju pé kó dijọ́ tó bá rí mi, kó wá bí, kó kí mi, kó forí balẹ̀, kí n fún un lówó, ó tán. Tó bá dẹ̀ dijọ́ ẹrú ẹ̀, kó rù ú, kó gbé lọ, kó kókú lọ, kó kárùn lọ, kó káìsè rí. Nígbà bá fẹ́ kásẹ̀ ọdún ló máa lọ. Òun náà máa ń sọ pé yékéré òtù adérú òmù pàtẹ́lẹ̀. Ṣe ń gbọ́ bẹ́ẹ̀? Bó sì jẹ́ gẹ́lẹ́ nìyẹn. Níjọ́ tí a bá lọ méjì tá a lọ fà, ìjọ yẹn la máa sọ pé yékéré òtù àmédìkọ ni. Ìjọ yẹn ni mo máa ń jẹ́ yékéré òtù àmédìkọ ni.
Méjì kọ́ ni.
Torí pé mi máa lọ mú èdì wá.
Èdì.
Èrè ọdún èdì yẹn, èmi máa lọ mú wá. Bàbá máa jókòó dè mí níwájú ààfin ni o. Ah, bàbá máa jókòó dè mí àtàwọn ìjòyè Ifẹ̀. Wọ́n á jókòó lẹ́nu gẹ̀rú, wọ́n á jókòó dè mí. Èmi máa mú tẹ́lẹ̀ lọ, tí máa mú ọdún lé tẹ́lẹ̀ lọ́wọ́. Tẹ́lẹ̀ ló ń bọ̀ wá nílùú Ọ̀fà, òun ló máa wá fún bàbá ní àbọ̀.
Nílùú Ọ̀fà.
Ọ̀fà là á pè bẹ́ẹ̀, ibi tó fà ti lọ nìyẹn.
Nílùú Ilé-Ifẹ̀ yìí náà sì Ni.
Bẹ́ẹ̀ ni. Igbó kọ̀gùn là á pè. Tó bá wá yá, ńgbà tá a bá wá parí ọdún, tá a bá fẹ́ dá ọdún padà, la máa kọrin pé èdì mi rọ̀ fà, èdì mi rọ̀ fà o, olóńbẹ́ mọ̀ ń gbéra, èdì mi rọ̀ fà o. So bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn. Bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn. Ibẹ̀ la máa dá ọdún padà sí, yẹn ni pé a dá ọdún padà.
Láti ìgbà ìwáṣẹ̀ ló ti wà bẹ́ẹ̀.
Bó ṣe wà, bá a ṣe bá bó ṣe kan tó bí baba ńlá baba tèmi, ó dẹ̀ ṣe wà dọ̀la.
Ó dẹ̀ ṣe wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ìjẹ́rú ọba báwọn kì í jọmọ fẹ́ o.
A ní mo ti sọ ṣáájú, mo ní àìfọmọ rẹ̀ bọ rẹ̀, mo ní fúnra ẹ̀ ní ó wà lólówó ẹ̀, wọ́n ní kò ń wá jọba ń fẹ̀ ẹ, ó sì ti yá wa tó wá bá náà. Gbogbo pèsè tó ti yẹ ń pèsè fún gẹ́gẹ́ bí ọba tó fẹ́ jẹ yóò jẹ. Ó ń gba sálárì, ó ń gba gbogbo ẹ̀, kò sí ìyàwó kan ò jẹ́ o. Oúnjẹ ọ̀fẹ́ ló ń jẹ, kò sí ó níyàwó bímọ, kò sọjà tó dé alóhùn arẹ́jà, kò sọjà tó wọ̀ ó máa àfin tí ò bá náwó sí. Bí ṣe gàrí, gbogbo wájú ẹlẹ́ran máa gbé ẹran fún, gbogbo wájú ẹlẹ́ja máa gbé jẹ, máa gbé máa fún lẹ́ja, ọ̀fẹ́ ní gbogbo wọn máa fún. Gbogbo wájú ẹlẹ́wà gbọ́dọ̀ fún bó ṣagolo kan, gbogbo wájú olólùbọ̀ gbọ́dọ̀ fún bó ṣagolo kan.
Ó ti dẹbọra nù.
Ẹ à àléyìn ọba òní ó ti dẹ́bọ́lá. Gbogbo ibi tó bá, gbogbo wájú ẹni tó bá dé pátá náà gbọ́dọ̀ yọ ti Késàrì fún Késàrì. Bó bá ní tó fẹ́ fún un tó lè yọ ọ́nú ọjọ́ fún wà fún lówó, ó ti yọ tiẹ̀ fún nìyẹn.
Ó ti yé wa.
Á dẹ̀ ṣàdúrà fún ẹ tán.
Àgbọ́yé, ẹ ṣeun, adúpẹ́ gan ni. Ipò wo wá ni àwọn obìnrin ń kó lónìí, níwọ̀n ìgbà tó yẹ pé obìnrin kan ló ṣe takuntakun má ní gbàgbé yìí? Àwọn obìnrin Yékéré, ipò wo ni wọ́n ń kó nínú ṣíṣàpọ́nlé?
Àwọn obìnrin lé Yékéré, tí mi ò bá ní kẹ́gàn tíjà bá wà ń bẹ̀ ká parí ẹ̀, wọ́n ń pa ọdún ilé o. Àǹkárá tẹ́lẹ̀ tí mo wọ̀ sọ́rùn, àǹkárá tí wọ́n mú ní ọdún tó lọ rèé. At least wọ́n tó 200 èèyàn tí wọ́n ra aṣọ yìí. Tèmi gan rà nú ẹ̀, ẹ̀bẹ̀ tèmi náà fọ́ sí agbádá. So gbogbo wọn ṣe rà nìyẹn o. Gbogbo àwọn obìnrin ilé Yékéré, wọ́n dẹ̀ tó 200 èèyàn tí wọ́n ra aṣọ yìí. Rárá, ilé tèmi náà wọ̀ lé ní tá a fi sọdún ilé tó lọ ní 2024, òun ni mo wọ̀ yìí o. So gbogbo ọdún tí mo dẹ̀ fi máa sọdún yẹn pátá, kò sígbà kankan tí wọ́n tẹ̀ ilé mi, tí wọ́n ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi. So wọ́n ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọdún yìí púpọ̀ jù, tó lè pé láàárín kankan agbára tèmi gan yìí fẹ́ gbé, torí pé nígbà tó bá jẹ́ pé oúnjẹ tí èmi gan wá gan, ó lè má fẹ́ kárí wọn bí tán pọ̀ dé, ṣùgbọ́n wọ́n ń bá mi fìfẹ́ gbà á gẹ́gẹ́ bíi pé ẹni tí a ò bá fẹ́ nílé ẹ̀ mọ́ ń jìnnà, ṣùgbọ́n torí pé wọ́n nífẹ̀ẹ́ mi, kò sí tí mo gbé fún wọn tí ì tẹ́ wọn lọ́rùn. Bó tẹ̀ jẹ́ pé mi gan mọ̀ pé kò yí kárí wọn ń gbà mí, ṣùgbọ́n wọ́n ń bá mi fìfẹ́ gbà gẹ́gẹ́ bíi pé ẹ bàbá wa náà ni, ọkọ wa ni, ọmọ wa ni. Torí èyí kíyà tèmi náà tó fáyé lẹ̀, wọ́n jọ ń ṣe ni. Ṣùgbọ́n tí ìyá tèmi náà ti kúrò láàrin wọn, àwọn iná náà ń ṣe bẹ́ẹ̀ náà ládẹ̀ tó ṣe ń fẹ́ àwọn ìyàwó mi náà wọlé tí wọ́n ń di ara wọn. Bó ṣe jẹ́ nìyẹn. So nídìí èyí, gbogbo wọn pátá ni wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi o. Ìyẹn gbogbo àwọn obìnrin ilé pátá làjọ ń sọdún yẹn, tọ́dẹ̀ ń bá mi ṣe débi tó lápẹẹrẹ.
Ìwádìí fi hàn pé èèwọ̀ kan wà o. Bí Tedó bá ń lọ sí Ìkọ̀gún, ẹnìkan ò gbọ́dọ̀ gúnyán. Ṣé nílẹ̀ Ifẹ̀ ni àbí nílé Yékéré? Kí ló sì fà á? Ṣóòótọ́ ni?
Tẹ̀rí èèwọ̀ ní tòótọ́. Ẹ na máa sọ pé ẹni ṣèṣà kí a túṣu jẹ tẹ́lẹ̀rè kọ̀ọ̀gùn o, túmọ̀ ẹni ẹ. So wọ́n yìí gúnyán iṣu. Ẹni tó bá lóun fẹ́ ṣe tó fẹ́ gúnyán ní wọn pé ẹni tó ṣèṣà, iṣu là ń pè ní sà, èdè Ifẹ̀ nìyẹn o. Ẹ láwọ́ sa ni ìbòyó ti jiná, iṣu ló ń jẹ́ bẹ́ẹ̀. So ní túmọ̀ pé ẹni ṣèṣà kí a túṣu jẹ tẹ́lẹ̀rè kọ̀ọ̀gùn o. So ìtumọ̀ ẹ nìyẹn. Wọn gbọ́dọ̀ gbọ́ pẹ́rẹ́ odó. Ṣe ti gbọ́ mi? Ìtumọ̀ ẹ nìyẹn. Yàrá bíi tí ọdún yẹn tó lágbára sí nìyẹn fẹ́.
Sọ ẹ máa túṣu jẹ ni, ẹ gbọ́dọ̀ gúnyán, torí àsìkò ìgbà yẹn gan ó ní èmi gan ò gbọ́dọ̀ jẹ yán. Tó bá ti tásìkò kan nísìnyí báyìí, bóyá tí n bá ti lajú rí ègbodò báyìí, mi ò gbọ́dọ̀ jẹ yán títí tàbí máa parí ọdún yẹn. Nígbà bá tó parí ọdún, ó tún níṣẹ́ tí ó ní tí máa ṣe gẹ́gẹ́ bí ètùtù àtàwọn ìgbésẹ̀ kan kó tó di pé máa jẹ yán. Ìjọ yẹn lèmi máa kọ́kọ́ jẹ yán bí lèmi á gúnyán. Tá a máa ti gúnyán fún mi bí màá jẹ, màá kọ́ jẹ su, màá tún wá jẹ yán. Ìjọ yẹn bẹ́ẹ̀ mo bẹ̀rẹ̀ sí jẹ yán lọ yẹn. Yẹn gbà bá parí ọdún tán ni o. But kí n tó bẹ̀rẹ̀ àìmọ́ jẹ yán yẹn báyìí, mo ti lè jẹ yán báyìí o. But kí n tó má jẹ yán báyìí, á tó di ní oṣù karùn-ún tàbí oṣù kẹfà tí iṣu tuntun máa ń jáde. Níjọ́ tí n bá ti lajú rí iṣu tuntun fẹ̀, mi ò tún jẹ yán àti iṣu mọ́. Gbogbo ohun tá a máa ń fi iṣu ṣe, mi ò ní máa jẹ, torí pé a lè lọ máa béèrè lé lóúnjẹ pé ìyẹn tẹ́ gún yẹn ṣe iṣu èsì lẹ́ fi gún àbí iṣu tuntun. Ṣe nǹkan ò ṣe béèrè?
Àbí.
Sọ bó ṣe jẹ́. Tàbí ẹ ṣe porridge ní party, kí wọ́n máa bi í léèrè pé ṣé iṣu last year lè lò àbí iṣu ọdún yìí? Ìdí nìyẹn.
Kò sẹ́ni tí yóò débí tí ère gàgàrà yìí ò ní wù, torí pé wọ́n yà ó fani lọ́kàn mọ́ra, ó sì lẹ́wà gan-an ni. Àwọn kan ló máa wà nídìí ẹ̀. Nígbà téyìí ó ṣeé ṣe, àwọn wo ló wà nídìí ẹ̀? Àwọn wo ni ó yẹ láti máa gbóríyìn ẹ̀ fún?
Ah, kábíyèsí aláṣẹ onírìṣà gbìnìjìngbìnì bí àti àkùn, bàbá náà lẹni náà o.
Tí wọ́n ṣe àgbékalẹ̀ eléyìí.
Bàbá ni ẹni náà o, rí pé 2015 ni bàbá dé, nígbà di 2016 ni bàbá ṣe bí ìbò ṣe rí yìí o. Téèyàn bá kọjá ń bí irú àsìkò tá a wà yìí, nígbà tí bàbá dé ní 2015, wọ́n á gba fóònù lọ́wọ́ ẹ̀ bí àwọn ọmọ gànfẹ́ náà wà ní gbogbo bíi.
Torí kìkìdá igbó nígbà yẹn.
Ìkìdá Gbóni inú gbóni bí wà. Bàbá ló ṣe tó fi rí báyìí o. Kò dẹ̀ sí ẹnìkan tó lè fọwọ́ sọ̀yà pé òun ní oye kan tóun fún bàbá tí bí fi rí bó ṣe rí. Bàbá ló ṣe láàyè ara ẹ̀, lápò ara ẹ̀, tí bí fi dà bó ṣe dà yìí o. Sọ Ọlọ́run àbá wa lọ́rọ̀ ẹ̀mí bàbá, á jẹ́ kí bàbá pẹ́ fún wa o.
Àṣẹ.
Á jẹ́ kọ́kàn ẹ̀ kó balẹ̀, kọ́kàn tí gbogbo wa kó balẹ̀ lápapọ̀, kí lè fẹ́ mọ́ dàrú lásìkò tiẹ̀ o.
Àṣẹ.
Ẹ̀ bọ̀tí bí ìyá ṣe rí gẹ́gẹ́ bí ìtàn tá a bá, bí àwòrán ẹ̀ ṣe rí gẹ́gẹ́ bí ìtàn tá a bá ṣe pé àròbá ń bá bá tàn, ọmọdé ò bá bá tàn, á bá àròbá, àròbá sì ṣàgbà tàn nínú ìtàn tá a bá tí wọ́n sọ fún wa nìyẹn.
Òmìrán ni.
Bá a ṣe bá a, àwa lọ sọ pé bẹ́ẹ̀ lórí, ṣùgbọ́n bá a ṣe bá a.
Àìpé nínú gbogbo àwọn ìtàn tá a máa ń gbọ́ nípa àwọn akọni ilẹ̀ Yorùbá, ohun tí wọ́n máa ń sọ fún wa ni pé òmìrán, òmìrán ni a máa ń gbọ́. Mo rántí àsìkò kan tí a kọjá lọ sí ibì kan nípínlẹ̀ Ògùn tí wọ́n ní ọbabìnrin alága wúrà Ṣẹ́bà, tí wọ́n níbẹ̀ ló wọlẹ̀ sí. Ojú orórì náà ń tó fi gùn ó tó bí ti ère yìí náà ṣe tó. Ìyẹn fi hàn pé òmìrán ni ọ̀pọ̀lọpọ̀ àwọn akíkanjú àtàwọn akọni wa nílẹ̀ Yorùbá látijọ́ náà. Ẹ ṣeun gan ni. Nínú àlàyé yín lẹ́ẹ̀kan, ó farahàn wípé alágbára, akíkanjú àti ọdẹ lẹ́yìn ọmọ Yékéré. Àbájọ títí dàsìkò yìí wọ́n ń sọ mo àwọn nǹkan tá à ń gbọ́ ó ní wípé àwọn tí ò ṣeé ta láyà ńlọmọ Yékéré. Síbẹ̀ lórí.
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n pẹ̀lú bó ṣe wá jẹ́ pé àwọn tí ò ṣe ta láyà, tí ò ṣe ta láyà lórí òótọ́, òfin ti wà, àṣà ti wà o. Lóòótọ́, ọmọ ilé Yékéré tó bá rìn lọ́nà tó tọ́, a ṣe kọlù, a dẹ̀ ṣe ta láyà, àìdẹ̀ gbàwọ̀ sí àìgbẹ̀gbin. Ṣùgbọ́n kéèyàn wá rìn lọ́nà tó tọ́, torí a bá sọ pé àìṣe ta láyà báyìí, ìyẹn ò ní ká máa mọ́fìn lọ́wọ́ ara wa. A gbọ́dọ̀ bẹ̀wọ̀ fún òfin. Òfin dẹ̀ dúró láàyè ara ẹ̀, tófin dẹ̀ ṣàgbà ẹnikẹ́ni. Bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn. A lè má ṣe kò lójú, a lè má ṣe ta láyà gẹ́gẹ́ bí n tí ó jẹ́ bí àbùdá ti wa lè Yékéré, gẹ́gẹ́ bí n tí baba ńlá wa fi lélẹ̀.
Àdámọ́.
Àdámọ́ wa. Ṣùgbọ́n ìyẹn ò wá sọ pé torí pé a ti wá jẹ́ yẹn, ká má wàá sọ̀rọ̀ àwa dasẹ̀ mọ́lù. Tí pé òfin dúró, àṣà dẹ̀ dúró, òfin dẹ̀ ṣàgbà ohun gbogbo, gbogbo apáta àbẹ́ òfin la dẹ̀ wà.
Tí iyán jíjẹ yẹn, ó túmọ̀ sí pé àti ẹ̀yin tẹ́ jẹ́ aṣíwájú fún wọn, ọwá kékeré àti àwọn obìnrin àti ọmọdé ni ò gbọ́dọ̀ jẹ́ yẹn, ẹ̀yin nìkan?
Èmi ló jẹ́ dandan fún jù, ṣùgbọ́n tó bá wá wò níwò pé torí pé ah, tí n bá jẹun, tí n bá gé obì jẹ, tí n bá fóun tó n bá jẹ, ah, ṣé n tó bá ti jẹ́ èèwọ̀ fún mi, ṣé kò jẹ́ èèwọ̀ fóun náà? Òun náà lè wò gẹ́gẹ́ bí èèwọ̀, ṣùgbọ́n láti máa pa mọ́, ṣùgbọ́n èmi gẹ́gẹ́gẹ́gẹ́ ló gbèrú jù. Ó tán.
Nígbà tá a wà níkàlẹ̀ tá à ń bẹ́tò bọ̀, mo ráwọn wúńdíá kan tí wọ́n wọlé, ìmúra wọn pàápàá fi hàn pé ilẹ̀ Ifẹ̀ la wà lóòótọ́. Wọ́n gbé igbá funfun wọlé, wọ́n sì tún gbé igbá kan wọlé tí ò funfun. Ìkan lómi nínú, ìkan láwọn obì àbàtà onígun mẹ́rin. Kí ló ń túmọ̀ sí, kábíyèsí?
Gbogbo ibi tí a bá ti ń ṣe tá à ń ṣe yìí, ọtí múlẹ̀gùn àwọ̀ ọlọ́fin, ọtí rèé, wọ́n lẹ́nu ọtí tí ẹnu bàbá ibà, ibi ire báyìí la ti máa ń bọ́tì, ibi ayọ̀, ibi yẹyẹ la ti máa ń bọ́tí. Ibi tí wọ́n bá ti ń ṣọ̀fọ̀ tàbí tí wọ́n ti ń ṣèbànújẹ́, ọtí ò lè sí ń bẹ̀. So ní pé ibi àwa yìí, ibi iyì, ibi ẹ̀yẹ òní lẹ̀ṣẹ̀ rọtí. Obì rèé, òun ló bí kú, òun ló bí àrùn, òun ló máa ń bí gbogbo àṣeèrí. So ńgbà táwọn wo lẹ̀ tán rí i pé kò sí, òun náà lọ pèsè ẹ̀wà. Igbá rèé, igbá omi tútù, tútù làárọ̀ dán, tútù làárọ̀ jẹ́, tútù làárọ̀ bàbà. Gbogbo ọ̀rọ̀ wa pátá, omi tútù báyìí ló máa ń tẹnu ìgbín jáde. Gbogbo ohun tá à ń ṣe lénìí pátá, ẹ̀rọ ẹ̀rọ ni kó já sí. Ká má jẹ ayé èlé, ká má jẹ ayé ìnira. Gbogbo ohun tó wà lẹ̀ pátá ó nítumọ̀. Ṣùgbọ́n táwọn wò pé kò sí ńlẹ̀, tó dẹ̀ wà lára tó yẹ kó pèsè náà ṣe lọ kó wa.
Ẹ ṣeun. Màá fẹ́ kí ẹ fún wa ní ìmọ̀ràn fún àwọn lọ́balọ́ba, nítorí pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó jọmọ Yorùbá gidi tí wọ́n sì mọyì àṣà ni wọ́n máa ń sọ pé orí àwọn ń wú fún àwọn ìtọ̀sẹ̀ àti ìgbésẹ̀ tí Ọ̀ọ̀nìrìṣà ń gbé nípa àṣà Yorùbá. Níwọ̀n ìgbà lásìkò náà làwọn ọba kan sì ń pé àwọn kì í ṣe aláṣẹ ìkejì òòṣà ń tà wọ́n.
Àròlé Olódùmarè làwọn.
Àwọn gan ju òòṣà lọ.
Ẹ ṣé olótù. Ṣe rí Lánrewájú Adépọ̀jù, ọba akéwì ni, of blessed memory. Bàbá ìyá ní ó sọ Yorùbá kan nínú kílípù ẹ̀ kan, ó ní ó pẹ́ kí n tó gbọ́n, ó ní ara ọgbọ́n ni. Dánidání dánidání kì í bá yín ní àgbà o, kékeré ló ti bá ní lọ. Téèyàn bá máa gọ̀ tó máa fọ́nú, téèyàn bá máa gọ̀ tó máa fọ́nú, ó máa fọ́nú láti kékeré ni. Téèyàn bá máa rìn dìn, àti kékeré ló ti máa ya rìn dìn. So ní ọ̀rọ̀ bàbá Lánrewájú Adépọ̀jù akéwì ìlú Ìbàdàn, ó ló pẹ́ kí n tó gbọ́n, ó ní ara ọgbọ́n ni. So àṣàmìyàn Yorùbá gidi ni o. So ní pé téèyàn bá máa fọ́nú, ó máa fọ́nú láti ilẹ̀. Téèyàn bá dẹ̀ máa ya dídìrín, àtilẹ̀ náà ni ó ti ya dídìrín. Ó ńgbà tí èèyàn á gbéra tá a pera ẹ̀ ní àròlé Olódùmarè, ọba Yorùbá lolúwo tó lóun àròlé Olódùmarè, tó lóun ìjọba olóòṣà, tó lóun aláṣẹ lórí òòṣà, àbí olóun aláṣẹ lórí òòṣà. Ṣùgbọ́n agboolé kejì síbi tá a wà yìí kò tó pọnà méjì síbi tá a wà yìí o. Lúwo Gbàgídà tó jẹ́ bàbá ńlá tó kọ́kọ́ jẹ Olúwo Òwò, agboolé ibi tó ti lọ, Olúwo ti wá bẹ̀ rí o, bí ẹ̀ẹ̀mejì ló ti wá o. Wọ́n máa ń sọdún kan, wọ́n máa ń sọdún Olúwo, ó gbọ́dọ̀ wá bẹ̀. Odidi àgbò làwọn ilé yẹn ní wọ́n máa pa fún tó máa tẹ́ ìjẹ́ ẹ̀ kọjá o. Bàbá tó bí bàbá ńlá ẹ̀wọ̀n tí ìbí ńgbà tí wọ́n ti ń ṣe o, tó wọ́n ń kọ̀ǹdẹ́mù ẹ̀ báyìí, tó ní rárá pé kò rí bẹ́ẹ̀ mọ́. So ẹnìkan ìgbéjà ìwọ̀, ìwọ̀ ló máa ń gbèjà rẹ̀. Ẹ̀jẹ̀ kẹ́ni tó ń jẹ́ ìwọ̀ máa jẹ́.
Lúwo Gbàgídà ìgbà gbọ́ pé ó ti jọba rí ilẹ̀ Ifẹ̀.
Ó ní Ọọ̀ni kan ṣoṣo tó jẹ́rí tó jóbìnrin nínú gbogbo 50 Ọọ̀ni tó jẹ́ ń fẹ̀, ní Gbàgídà nìkan lóbìnrin. Ó sì ní tàtọ́rọ́ ọmọ tóbìnrin ò fi jẹ Ọọ̀ni mọ́, orí ẹ̀ náà sì ni.
Ní ò ti sí Ọọ̀ni tó jóbìnrin mọ́.
Jóbìnrin mọ́.
Ṣe rí i pé ipò oṣù náà lè ṣiṣẹ́ tí wù.
Ó dáa. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ó ní túmọ̀ ipò oṣù lẹ̀ṣiṣẹ́ tí wù, èdè Ifẹ̀ nìyẹn o.
Ẹ ṣeun.
Ìfẹ́ àyè ipò oṣù lẹ̀ṣiṣẹ́ tí wù.
Tó a dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o, Ọwá Ayékéré ti ìlú Ilé-Ifẹ̀. Àmọrírì bí ẹ ti farabalẹ̀ fún wa láti bá wa jíròrò lórí ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú àṣà, ìṣe àti ìṣẹ̀ṣe. Ìyẹn fi hàn bí ẹ ṣe farajìn tó fún ìlú yìí láti tẹ̀síwájú. Ìyẹn fi hàn ìfẹ́ tẹ́ ẹ ní fún àṣà wa, a sì gbóríyìn fún yín gan-an ni, nítorí pé àwọn èèyàn tó ń lépa ìtẹ̀síwájú àṣà ohun ìṣẹ̀ṣe bíi tiyín báyìí kò wọ́pọ̀. Ẹ ṣeun o, á rí yín pẹ́ o, àmọ́ lóore. A sì dúpẹ́ pọ̀ lọ́wọ́ kábíyèsí Jìgbìnìbí àti Àkún Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, kábíyèsí ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀yọ́mọlókó làlà sọnù, kábíyèsí o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀ ń gbò bá tún dàsìkò ọdún yín náà, kí Èdùmàrè kó ṣẹ̀mí wa, káwa náà lè wà ńbẹ̀ láti gbé e jáde kí gbogbo aráyé ó rí bí ti ń lọ. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní láti máa wò. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ibi rere ńlá gbé sogún, ibi rere nìròkú gbé sọgbọ̀n, ibi rere làbíyá gbé sàdọ́ta, ibi rere là á tẹ́ ọmọ ọwọ́ sí, ibi rere là á fìdí àmúkà sí, ibi rere là á kẹ́yìn òróró sí, ibi rere ni ẹ tò wá sí o. Láyọ̀láyọ̀ la ó tún pàdé nínú ètò míì tó ń bọ̀.
Mọ̀rẹ̀mí Àjàsórò abiyamọ. Mọ̀rẹ̀mí Àjàsórò abiyamọ. Ọmọ rèmí o, Àjàsórò abiyamọ. Mọ̀rẹ̀mí Àjàsórò abiyamọ. Ìyẹ̀rú ọ̀kín abisujó kọ Àjàsórò abiyamọ. Mọ̀rẹ̀mí Àjàsórò abiyamọ. Apọ́nmẹ́pọ̀rẹ́ àtàtà iná bẹ́lẹ́ ń jẹ́ epo rẹ́gí olójú omi. Mọ̀rẹ̀mí Àjàsórò abiyamọ. Àfíjú arẹwà àfi bí ọ̀kín aya ọ̀rọ̀ mi yàn abiyamọ. Mọ̀rẹ̀mí Àjàsórò abiyamọ. Akíkanjú ni òun tó fi ṣàwòkọ́ṣe fún gbogbo obìnrin abiyamọ. Mọ̀rẹ̀mí Àjàsórò abiyamọ. Mọ̀rẹ̀mí ọ̀pẹ̀pẹ̀ onírun dúdú bí àrò amọ́lóló bí eku ẹ̀dá o. Mọ̀rẹ̀mí Àjàsórò abiyamọ. Èbìtì kàkàkà ògbéjà lórí ògbéjà sójú obìnrin oge ni. Mọ̀rẹ̀mí Àjàsórò abiyamọ. Àríjà sọ̀rọ̀ obìnrin takuntakun arẹwà àwò má lè lọ ni. Mọ̀rẹ̀mí Àjàsórò abiyamọ. Àfìdí pọ̀tẹ́mọ́lẹ̀ àfìdí gbàgbára lọ́wọ́ o alágbára. Mọ̀rẹ̀mí Àjàsórò abiyamọ. Ọmọ rèmí ọmọ rẹwà ọmọ ṣe é mú yangàn lójú ọkọ. Mọ̀rẹ̀mí Àjàsórò abiyamọ. Ó yá, ẹ bá mi kí Mọ̀rẹ̀mí o. Mọ̀rẹ̀mí. Kí Mọ̀rẹ̀mí o. Mọ̀rẹ̀mí. Kudos to Mọ̀rẹ̀mí. Mọ̀rẹ̀mí. She's a strong woman. Mọ̀rẹ̀mí. The wife of Ọ̀rànmíyàn. Mọ̀rẹ̀mí. Beautiful woman. Mọ̀rẹ̀mí. Beautiful in and out. Mọ̀rẹ̀mí. Mother of Olúorógbó. Mọ̀rẹ̀mí. Mọ̀rẹ̀mí Àjàsórò. Mọ̀rẹ̀mí. Ọ̀pẹ̀pẹ̀ abiyamọ. Mọ̀rẹ̀mí. Ó yá, ẹ kí Mọ̀rẹ̀mí o. Mọ̀rẹ̀mí. Kudos to Mọ̀rẹ̀mí o. Mọ̀rẹ̀mí. Mọ̀rẹ̀mí Àjàsórò abiyamọ.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan Ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún, ìwọ lòsì, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o, mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún, gbé ọlọ́sì, ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fásùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín.
Kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.